Daṣẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti padà wọlé, àwọn dẹ̀ tí wàá rí owó gbà. Yá a ti sọ láti bí ọ̀sẹ̀ kẹta sẹ́yìn báyìí pé àwọn olórí òṣìṣẹ́ Ondo State, wọ́n máa ń ṣèpàdé ṣíwájú ìpàdé pẹ̀lú gómìnà. Aládẹ kìlọ̀ fún wọn gbà yẹn pé wọ́n ti fẹ́ call off strike o, wọ́n ti fẹ́ stop strike, pé wọ́n dẹ̀ ti gba ẹ̀bọ̀yà láti stop strike, pé wọ́n ti pín sí méjì. Tẹ́ bá rántí, ẹ̀yin ará lé tẹ́ ń gbọ́ wa, pé àwọn olórí òṣìṣẹ́ yìí, wọ́n ti pín sí méjì. Àwọn ẹ̀yà kan láwọn ò fara mọ́, àwọn ẹ̀yà kan láwọn fara mọ́. Nígbà tí nínú oṣù karùn-ún tí àwọn ará bí yan iṣẹ́ lódì tó bẹ̀rẹ̀, owó oṣù kan níjọba ló ń fẹ́ san fún wọn, owó oṣù kan nínú oṣù 5.
Ìyẹn ní May.
Ní May. Wọ́n wá daṣẹ́ lẹ̀ pé àwọn ò gba owó oṣù kan ní àti May yẹn títí di June or July tó wá call off strike ń sìn ìjọba Ondo State.
I think the strike is suspended.
Okay, suspended. Ẹ ṣe, ẹ ṣe.
Okay. What's the difference between suspension and calling off?
Suspension means it can be resumed if the factors that led to the strike are still very much prevalent. For example, the government has said that it will pay them either 1 month salary or 2 months, as the case may be. Now, if the government reneges on its own promise, that particular strike can resume. But if it was called off, they can't come back again because the strike is off. But when it is suspended, it can be brought down. You know, when you suspend an item, you can bring the item down at any time. But for now, it is suspended.
Okay, let me ask you now. The issue was, according to what Comrade Gani Mohammed was saying, the labor leaders said they were not going to take 1 month salary as of May. But now they went on strike for one month, exactly one month. And after that, they decided to take 1 month salary. Don't you think it has been called off?
You see, Comrade, I will allow Comrade Gani to continue, but just to interject a bit, God forbid that one should return to his own vomit. When a man returns to his own vomit, it's sad. It's very, very sad. The dog returning to his own vomit. If in May, the workers, together with their leaders, said they were not taking 1 month salary because government was owing them. Now, how come that after they went on strike for one month or thereabout, they now came back again to take the same one month? It's like somebody offering you a bowl of amala and say, "Take this amala." Say, "No, I don't want amala. I want fried rice."
Or pounded yam.
Pounded yam. So as a result, I am not eating your amala. Take your amala away. Then the man went, took the amala away, kept the amala in the fridge. You came back after one month and say, "I'm hungry now." He says, "There's only one food I can give to you. Is the amala that you left one month ago." And you say, "Ah, tó bá yẹ pé bẹ́ẹ̀, ẹ bu wá, ẹ má jẹ́ kí n kú."
But if I have to follow you, the amala has been kept in the refrigerator and has been preserved.
But can it be the same still? Can it be the same thing? Why did you reject it in the first instance? If you knew you didn't want the amala, why did you reject it in the first time? So, kí ló tán kọ́ lẹ̀? Something else must have gone wrong. But
Tí Barrister Ẹnikú ń sọ lóyìnbó ni pé tá a bá fúnyàn lámàlà lóṣù karùn-ún ọdún, torí pé òwò jàmàlà, tó wá bínú lọ, tó yanṣẹ́ lódì. Àìdẹ̀mọ̀ tá a bá yanṣẹ́ lódì, àwọn olóyìnbó máa ń pè kíní kan ní man hour, pé time tó yẹ ká ṣiṣẹ́, ká ṣe nǹkan kan, ó lost. Tẹ bá ṣírò tó ṣiṣẹ́ Ondo State bá jẹ́ 10,000, tó bá strike fọjọ́ kan, ó ní pé 8 hours lẹ́nu kankan wọ́n sọnù, àwa jẹ́ 8,000 Times 10, 8,000 hours man kéde man hour lásọnù fún ọjọ́ kan.
times 10.
Wọ́n wá lọ fún strike, a dẹ̀ nígbàgbọ́ pé ìjọba ni wọ́n pọ̀.
That will be 80,000. They are 10,000 times 8. 10 times 8 will give us 80.
Ok, 80,000. So ká wá lè yẹ hour tí àwọn olórí òṣìṣẹ́ ti sọnù For one month.
for one month.
Fún wọ́n dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ti mọ̀ yí pé àwọn sì máa fara mọ́ term yẹn o. Ó yẹ.
Táwọn òṣìṣẹ́, ó yẹ kó apologize fún wa.
Well, I will see it in this way.
Òṣìṣẹ́ àbí?
Ẹ wo àwọn òṣìṣẹ́, ó yẹ mi ò mọ̀ tún mọ báwọn kí wọ́n ń pè ní apology.
Kan tọrọ gáfárà.
Kọ́ tọrọ àforíjì.
Àforíjì. Now, ẹ jọ̀ọ́, I will come in this wise. The people have been traumatized. We must appreciate them. For them to have remained unpaid fún oṣù 6 láì sanwó fún wọn. Oṣù 6, ẹ má jẹ́ ká pè lóṣù 6 o. Ìdajì ọdún.
Àwọn ọlọ́dún kan wà nù wọn o.
Ẹ ní sùúrù. Ìdajì ọdún, kí èèyàn ṣiṣẹ́ fún ọdún kankan ní oṣù 6 ní ìdajì ọdún, January, February, March, April, May, June, kó ṣiṣẹ́ lọ títí lọ wọ December, kó má gba owó oṣù 6, tó o dẹ̀ ní pé bóyá ó ní oko kan tó ti ń ṣe àgbẹ̀ àbóníṣẹ́ míì tó ń ṣe. This state, simply simpliciter, is a civil servant state where government money does not come to the market, the market seller will not sell anything.
Well, Barrister, this is not peculiar within the state.
No. Look, my brother, you see, I did not want to interject some things, but you are drawing me out. Now, let me say this. Ondo State, among the Committee of States, when you count the states that receive federal allocation, Ondo State, among the 36 states in Nigeria, is within the range of 6 to 8. When you remove the states, state like
Rivers, Delta, Akwa Ibom, Bayelsa,
Rivers, Delta, Akwa Ibom, Bayelsa, Lagos, Kano. When you remove them, Ondo State falls within that range. So out of 36, we are within the range of 10. I know this as of a fact. Now, the point is this. Àwọn owó tó ń wọlé wọ̀nyí, kí ni ìjọba fi wọ́n ṣe tó di wípé wọ́n wá jẹ gbèsè? Ẹ jẹ́ ká wò ó láti bẹ̀rẹ̀. The government came in on the 24th day of February 2009. Ìgbà tíjọba dé, the government that was ousted, Dr. Olusegun Agagu's government, said wípé àwọn fi ₦41 billion sílẹ̀ sí government coffer. Ìjọba yìí ní rárá, àwọn disagree. Committee tí wọ́n gbélẹ̀ pé kán lọ wo owó tó fi ń lẹ̀, àwọn Dr. Agunlóye and some other members of that committee, wọ́n padà wá sọ fún wa wípé owó táwọn bá ó jẹ́ 38 billion. Gómìnà ọlọ́lá, gómìnà wa ní òun ò gbà, pé nǹkan tó ń rí ní 34 billion. Ẹ jọ, ẹ jẹ́ ká sọ pé 34 billion, ká knock off the ₦7 billion on top of it, pé 34 náà bá lẹ̀. Wọ́n bówó lé o, wọ́n bọ́lá lé o.
Kò sí gbèsè.
Kò sí gbèsè salary o, wọn ò jẹ òṣìṣẹ́ lówó o. Ẹnìkan ní àọ́yẹ́ bùn wà ń gbà yẹn na. Báwo ni ọ̀gbẹ́ni yẹn ṣe manage ẹ̀ nígbà yẹn tí ó lówó ńlẹ̀? Àwọn work, àwọn òṣìṣẹ́ tó ń gbaṣẹ́, contractors tó ń gbaṣẹ́, ìjọba Àgàgù ń sọ 50-50% fún wọn wípé ẹ lọ ṣiṣẹ́, tẹ́ bá ṣiṣẹ́ nínú ₦100, ẹ gba ₦50. Tẹ́ bá parí iṣẹ́ àbí tẹ́ bá ṣiṣẹ́ dé, àtúwà fún yín lówó sí i. Ìgbà tí ìjọba yìí dé, ó ní pé àwọn ò sanwó fún wọn, ó gbẹ́sẹ̀ lé. And the government did not pay the contractors, which they termed PDP contractors then. They were in labour. Say these are PDP contractors. If we pay them, they will not they will, they will empower themselves. Ìdí tó fà á tẹ́gbẹ́ government house tó ń kọ́, governor's office tó ń kọ́ níbi governor's lodge ń bẹ̀ yẹn, ẹ máa rí building yẹn tó ń gbé kí n tó hang sókè, almost opposite Ministry of Information. Tẹ́ bá wo ọ̀nà yẹn tó wà by the right, ẹ máa rí building yẹn by the right.
So the quarters.
Ibi quarters yẹn. That building, that particular building is meant for governor's office. That building has been abandoned because ẹni tó gbà was termed to be a PDP, what do you call it, person. As a result, he must not be empowered. That also led to the abandonment.
Was for 14 billion naira. And I want the public, I'm talking patiently so that everybody can get this fact. It was for 14 billion naira. The Agagu administration paid 7 billion naira for the purpose of getting the multipurpose dam to do the following. Òun ló máa link láti Ọ̀wẹ́nà yẹn, ló máa link lọ dé Ọ̀wẹ́nà bí tó ti ń ta ẹja lọ́nà Oǹdó yẹn. Àti ibẹ̀ ó tì towards Ondo town, so it will serve Ondo East, Ondo West, then ó padà wá síbí báyìí, serve Ìdànrè, serve Àkúrẹ́, Serve Ìfẹ́dọ̀rẹ́ and Àkúrẹ́ North.
Ìfẹ́dọ̀rẹ́.
That's central.
The six local government in Akure and Ondo South, Ondo Central, was to be served by the Owena Multipurpose Dam. I was there. I went there with my friend, Barrister Ajishafe. I took the photograph of the place. I saw it myself. Àwọn pipe tí wọ́n rà láti ilé, giant giant pipes. It's unfortunate that we are on radio because I took shots of those things. Àwọn pipe yẹn, they were coated with Bitumen.
Bitumen.
N gbọ́ pé nìkan sọ pé àwọn pipe yẹn pé fake ni.
Commissioner sọ lórí program
No. I'm sure the Commissioner for Finance had not been there. If you were to be there, this is the photograph for those of you in the studio here. You can see it. I went there in person and took shots of those places. So it was not somebody telling me story. Àbí ẹnìkan wá sọ fún mi, àbí ẹnìkan wá ṣàlàyé fún mi pé bó ṣe rí rèé. It was a thing I went and I saw. So these were the monies available. Apart from this money which we talk about, àwọn owó díẹ̀díẹ̀, owó money for car loan was ₦5 billion. It was kept aside.
It's revolving loan.
Revolving loan.
5,000, 5 billion.
The local government fund that was meant for local government, that thing was either 9 or 13 billion. It was kept aside.
9 billion.
9 billion.
Multilateral.
Multilateral was 13. These were different from the one in government coffer, which His Excellency said he disputed with some committee who said that it's 38, that said 34. So when you add 13 plus 34, that will give you 46. You add 9 to it, 9 to 46 will give you 54. Would that be correct?
Yeah.
So if you now add another 5 to it, it will give you 61. So that one will be 55. It is about 60, 61 billion naira. My mathematics may not be correct.
Owó wà ló sọ padà ẹ̀kọ́.
Now, no, we'll come to that one. That one's a different ball game altogether. These were funds available. At what point did we degenerate, go so bad that we began to owe the workers? So we must ask this question. Just a moment, sir. I'll come just a moment. Therefore, owó yẹn la bá ń lẹ̀. So in the first tenure of the governor and of this administration, we found out that wọ́n ṣe kìíní fún àwọn Àkúrẹ́, iná Street light.
Street light. Street light wà lóńdó State, ẹ lọ mú bọ̀.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Okay.
Àkúrẹ́, wọn ní street light níbo? From Fiwasaye Junction down to ibi kí lorúkọ ẹ̀?
Express.
Express.
That's Agbogbo.
Agbo, no, not Agbogbo, to that junction by Futa, that junction tó ń pè ní roadblock.
Okay.
Bẹ́ẹ̀ bá dé quickly, kẹ́ tó go further, ẹ jẹ́ n sáré highlight.
Ìdí fẹ́ tọkọ tó ń ṣe ni.
Ẹ no.
Tọkọ tó ń náwó fún.
Ẹ mò ń bọ̀ ná. Iná street light wà kí nígbà tí ìjọba fi take over. Ẹ mọ̀ nǹkan tí ìjọba ṣe? Ìjọba wa paná yẹn for almost 1, 2, 2 years. Wọ́n paná yẹn for 2 years. Òkùnkùn wá wà, ó wá create impression pé òkùnkùn wà. Ìjọba tó wà lórí àlefa wa ni kò máa yọ òpó náà wọ̀nyẹn. Wọ́n wá yọ gbogbo òpó náà tí Àgàgù fi ń tọ́ná. Tẹ́ bá lọ sí ibi tí ọ́fíìsì bitumen ṣe lálágbàká, ẹ rí àwọn òpó náà yẹn tó kó jọ síbẹ̀. Ó sì wà ń bẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Thank you,
Ẹ lọ wò ó. So lẹ́yìn ìjọba yìí kó Oǹdó, Àkúrẹ́ sí òkùnkùn fún 2 years kó lè feel so by the time tó bá fi.